Bọ̀ báyìí, bọ̀ báyìí. Bàbá, kí ló dé? Kí ló ṣe yín? Kí ló dé? Ẹ kò wá síbi tẹ́ ilé gbé dúró ẹ lọ. Ah, ẹ bá mi bàbá ìlérí. Ìyàwó wọn dà, ọmọ wọn dà? Ìyàwó dà, ọmọ dà? Ẹ pẹ̀lẹ́. Kí ló dé tẹ́ fi ń sun bíbáyìí? Kí lẹ gbé?
Kò síbò míì tí mo fẹ́ sùn ní sà.
Kò sí fún mi tẹ́ fẹ́ sùn.
Bẹ́ẹ̀ni.
Kò sí anybody tó ṣàánú yín.
Mi ò lẹ́nu ọkọ̀.
Ah, ẹ ti lówó rí nígbà kan.
Ah, bẹ́ẹ̀ ni mo lówó.
Ẹ
Bẹ́ẹ̀ ni mo
ẹni
Bẹ́ẹ̀ ni mo ní owó, mo lówó.
Ẹ ti lówó rí nígbà kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti lo mọ́tò rí bẹ́ẹ̀ ṣe wáyé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lo mọ́tò rí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ níyàwó, ẹ lọ́mọ? Ẹ ní?
Kò sí àwọn, kò sọ̀rọ̀.
Ẹ bẹ kò sí àkóso bẹ. Ẹ ti níyàwó rí?
Mo ti níyàwó rí.
Ẹ ti níyàwó rí, ṣé kò bímọ ni?
Ẹ kò bímọ, àgbà tí ò bímọ ni mo ní kó máa lọ.
Ìgbà tí òbí mọ lẹni kó máa lọ. Iye ìyàwó mélòó lẹ fẹ́ rí?
Ìyàwó ẹyọ kan náà ni.
Ọdún wo?
Ó tó nǹkan bíi 10 years.
10 years.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún wá wo kàyéfì tí mo rí. Wòlíì àtolùṣọ́ àgùntàn tí gbogbo èèyàn tún mọ̀ sẹ́lẹ́yinjú àánú tó ní ìjọ Àgbàlá Gabriel mà ti ṣe bẹ́bẹ́ lẹ́yìn ìgbà tó fa bàbá àgbàlagbà ọmọ 60 ọdún kan tó ti bẹ̀rẹ̀ sí í jẹ ìyà nínú igbó kan, tó ti bẹ̀rẹ̀ sí í gbé nínú igbó kan láti bí ọdún 12 sẹ́yìn, tí ò lẹ́bí tí ò lára, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti rí ìní mà ń jẹ, kò mà lẹ́bí kò mà lára. Kódà inú igbó ni bàbá yìí máa ń sùn, òjò á pa, òòrùn á pa, gbogbo nǹkan ló máa ń ṣe bàbá yìí ń bẹ́. Ẹ mà tètè wá wo fọ́nrán ìkẹ́ wọ́n wo àyípadà tí Àgbàlá Gabriel tó sọ bàbá yìí dà láàrin ọjọ́ 2 péré, tó sì ya gbogbo èèyàn lẹ́nu wípé ẹlẹ́yinjú àánú ńlá mà ní arákùnrin tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel yìí. Ẹ mà tún wá wo bẹbẹ tó wá ṣe nínú ayé bàbá yìí o, tí bàbá yìí sì wá da nǹkan tó yẹ pé kò tiẹ̀ lérò lójijì lẹ́yìn ìgbà tó mú owó rọ̀kùrọ̀kù tó gbé fún bàbá yìí, tó tún dá bàbá yìí lókoòwò. Ẹ mà tètè wá wo nǹkan tí olùṣọ́ àgùntàn àtàjínrere tí gbogbo èèyàn mọ̀ sí Àgbàlá Gabriel tó ń dá lára nínú ayé bàbá yìí. Ẹni tó bá débẹ̀ ló mà lè ròyìn. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wá wo fọ́nrán ìkẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
So how manage?
Àwọn bàbá nìyẹn lọ́ọ̀kan.
Under.
Àwọn nìyẹn.
Bàbá nìyẹn lọ́ọ̀kan.
Àwọn ló wà ní abẹ́ páànù yẹn.
Ah. Ṣé o ti máa ń sùn?
Ẹ ti rí wọn.
Ah. Lábẹ́ bíi náà.
Over years. Over years.
Ibo ni bàbá yẹn ń gbà wọ bí? Ibo náà
Ibẹ̀ yẹn ni.
Ibẹ̀ wọ́n máa kọ́ fence ìwọlé wọn á wọ.
Ibẹ̀ yẹn.
Àwọn kan ló ní bí àwọn yẹn ti wá fence bíbá ẹ̀, wọ́n fi kí ìkíkí síbẹ̀.
Ok, bàbá ń fò bẹ̀ wọlé. Èmi ò rírú eléèrí o. Ẹ̀kọ́ máa ṣí ẹ̀ gan náà. Mi rí, I've never seen this kind of thing. Àtúntò ń ṣe nǹkan mi ìtún rírú eléèrí. Wọ́n ti mọ fence kọ́ inú bí o, wọ́n ti mọ fence wọn. So ẹni ẹ wá ń gbé ẹ wá, ibo làwọn àgbà? Ibo làwọn máa gbà báyìí? Ibo làwọn àgbà? Mi ì tí gbàgbọ́ o. Mi ì tí gbàgbọ́ o. Ṣé
Èyí àlọ́ nígbà tí ìwà òkè àwọn èèyàn ò gbọ́ fence ni.
Sáwà náà pọ̀ fence ni.
Ẹ̀yà tó bá fẹ́ wọlé.
Ah,
Èyí àìwá yìí sì.
wọ́n náà ṣe á pọ̀ fence wọlé.
Ẹgbẹ́ ìmàlẹ̀ bá tó wà ní ìgbà mi. Lọ́wọ́ àwọn fence tó ga ni. Ẹ ti bó ṣe lọ.
Ẹ bẹ̀rẹ̀, kí ló dé tí bàbá yẹn wá ń pọ́n fence wọlé láti sunbẹ̀?
Torí kò fún wọn láàyè láti gbé ó kàn àwọn yẹn ti.
Ẹ wò á lè gba bíbo la lè gbà. Ibo ló easy láti gbà? Níbo?
Ibi ìsàlẹ̀ yẹn.
Ẹ bẹ̀ wọ́n ní pẹ̀tọ́ mọ́ wà bẹ́ẹ̀.
Àwọn wà bẹ́ẹ̀. Ibi báyìí
Ẹ wo báwa wá studio nǹkan kan. Àbí
Ìjọba wa studio bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ wá gbà mẹ́ yẹn.
Ẹnìkan máa mú bàbá yìí náà. Someone should know this baba.
This baba has been here over years.
Over years.
Over years.
Wàá tiẹ̀ kò sẹ́ni tó tiẹ̀.
Kò sẹ́ni tó cater fún wọn.
Nígbà ìga.
Gently, sir.
Ẹ mọ́ wá.
Ah, yeah.
Gently. Gently. Gently.
Ẹ̀mí ò dúró eléyìí o. Lovers. Ẹ dúró, mo fẹ́ mọ bí bàbá yẹn gan wà. Bá ń gbé gbogbo bí.
This place was owned by Duarte. Ẹni tí ó jẹ́ wípé doctor ni wọ́n years then. So àwọn Duarte ló ní bí Duarte.
Ẹnìkan ló ní bí. Duarte.
Tó máa ń pè Duarte, Duarte, Duarte. Hospital.
Dorothy, Dorothy. Ok. Dúró bá ń gbóhùn sàlẹ̀ yìí.
Àti doctor.
Kí ló dé? Kí ló dé téèyàn fi ń gbé bí? Kí ló dé? Kí irú ogun wo lélẹ̀? Kí lá sọ pé ó ṣẹlẹ̀? Ẹ́ ó ní sùúrù. Kí lèèyàn sọ pé ó ṣẹlẹ̀ fi ń gbèrú bí? Ẹ ní sùúrù. Àti inú igbó ìkànnì lèèyàn ń gbé bẹ̀, kí ìkànnì lèèyàn jókòó síbẹ̀, èèyàn dẹ̀ ń gbé bẹ̀. Jálọ jálọ jálọ. Ah, èní lẹ́kùn òbí dúró bẹ̀rẹ̀ náà bí wọn lọ́kàn. Bàbá, kí ló dé? Kí ló dé tá à ń sùn bẹ̀ yẹn? Kí ló dé? Kí ló dé tá à ń sùn bẹ̀ yẹn? Wọ́n bí o ṣe gbà o. Máa gbọ́dọ̀ bàbá yẹn sẹ́, má bọ̀ báyìí, bọ̀ báyìí. Bàbá, kí ló dé? Kí ló ṣe yín? Kí ló dé? Ẹ kò wá síbi tẹ́ ilé gbé ju ẹ lọ. Ah, ẹ bá mi bàbá yìí léèrè. Ìyàwó wọn dà, ọmọ wọn dà? Ìyàwó dà, ọmọ dà? Ẹ pẹ̀lẹ́. Kí ló dé tẹ́ fi ń sun mí báyìí? Kí lẹ gbé?
Kò síbò míì tí mo fẹ́ sùn ní sà.
Kò sí fún mi tẹ́ fẹ́ sùn. Kò sí anybody tó ṣàánú yín.
Mi ò lẹ́nu ọkọ̀.
Ah, ẹ ti lówó rí nígbà kan.
Bẹ́ẹ̀ ni mo lówó.
Ẹ
Bẹ́ẹ̀ ni mo
ẹni
Bẹ́ẹ̀ ni mo ní owó, mo lówó.
Ẹ ti lówó rí nígbà kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti lówó dáadáa rí.
Kì í ṣe pé dáadáa púpọ̀ gan lọ rẹpẹtẹ o. Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni.
Ẹ ti lo mọ́tò rí bẹ́ẹ̀ ṣe wáyé? Ẹ lo mọ́tò rí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti kọ́lé rí?
Nǹkan lórí.
Ẹ kọ́lé rí? Ẹ níyàwó, ẹ lọ́mọ? Ẹ ní?
Kò síyàwó, kò sọmọ.
Ẹ bẹ kò sí àkóso bẹ. Ẹ ti níyàwó rí?
Mo ti níyàwó rí.
Ẹ ti níyàwó rí, ṣé kò bímọ ni?
Ẹ kò bímọ, àgbà tí ò bímọ ni mo ní kó máa lọ.
Ìgbà tí òbí mọ lẹni kó máa lọ. Iye ìyàwó mélòó lẹ fẹ́ rí?
Ìyàwó ẹyọ kan náà ni.
Ọdún wo?
Ó tó nǹkan bíi 10 years.
10 years. Bàbá, bẹ́ẹ̀ ṣe wáyé, kí ni éèjì yín bẹ́ẹ̀ ṣe wáyé?
Mo ti lé ní 60.
60. Ẹ̀yin ẹ̀ sọmọ 60 years, ẹ ti wọ 70 plus bẹ́ẹ̀ ṣe wáyé. Ìgbà wo lẹ ti ń sun bí tẹ́ ẹ jókòó sí? Ọdún wo lẹ ti ń sun bẹ̀?
Ó ti lọ bí ọdún 10 sẹ́yìn.
Tẹ́ ẹ ti wà nù bí? Irọ́ ni. Ẹ gbọ́, ẹ ká sọ́mà, ẹ ra màmá, sálàáfíà ni. Ẹ ra mà. Ṣé ẹ mọ bàbá yìí? Ẹ wò bó lẹ ṣe lè wọ bí? Ẹ lọ pọ́n ẹ wá, mo fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu yín.
Ẹ jọ, mo ń lọ àwọn aládùúgbò yìí díẹ̀. Bàbá, ẹ kú ọmọ ẹ̀ náà. Bàbá, ẹ dìde náà. Bàbá, ẹ kú ọmọ ẹ̀ náà. Ẹ jẹ́ dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Bàbá, ẹ kú síbẹ̀. Kí ló tó fi jẹ́ pé ibi ilẹ̀ ń sùn látọdún o? Wáyé tó fi jẹ́ pé ibi ilẹ̀ ń sùn?
Ibi tí mò ń sùn ni wọ́n ti wó yẹn. Ibi tí mò ń sùn ni wọ́n ti wọ́n tún yẹn.
Ok, ẹ gbalé síbẹ̀ tẹ́lẹ̀?
Ẹ mo gba alẹ́ bí síbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí.
Ok, ẹ ǹgbà tó wá wo, kí ló tẹ̀ lọ gbalé mi?
Kò sówó ni.
Kò sówó. Iṣẹ́ wo gan lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ tẹ́ fi ń jẹun, tẹ́ fi ń mu? Iṣẹ́ wo lẹ́ ṣe?
Electrician ni mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Electrician ní tẹ́lẹ̀.
Òun
Wà jẹ́ ń bọ́ sábẹ́ ẹbí. Èmi ò tí ì gbàgbọ́. Mo gbọ́dọ̀ wádìí. Bàbá yẹn máa bọ̀. Mo gbọ́dọ̀ wádìí lọ́wọ́ ènìyàn méjì, mẹ́ta, mẹ́rin ládùúgbò yìí. Ẹ káàsà sà, ẹ rà máa o. Ṣé àdúgbò ilẹ̀ wà? Ok, wọ́n làwọn sí àdúgbò yìí. Ẹni now, bàbá, iṣẹ́ wo lẹ́ ń ṣe tẹ́lẹ̀?
Electrician ni mí.
Electrician. Ṣé Ìbàdàn lẹ dàgbà sí ni?
Ẹ mo lè sọ pé Ìbàdàn náà mo dàgbà sí i. Bọ̀ tó ti pẹ́ tí ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi ló ń gbé Ìbàdàn bí. Ọ̀gbà táwọn padà lọ, mi ò bá wọn lọ mọ́.
Ok, níbo làwọn ẹ̀gbọ́n yẹn ti wá?
Òṣogbo ni.
Òṣogbo náà ti wá.
Wọ́n ti padà sóṣogbo.
Ìgbà tó ń lọ, kí ló dé bá wọn lọ sóṣogbo?
Ẹ mo ń ṣiṣẹ́, mo níṣẹ́ oṣù kan tí mò ń ṣe tẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, tí mò ń rí change díẹ̀ díẹ̀ tí mo fi ń jẹun.
Ìgbà tó wáyà ẹ̀ wá ṣe mọ́.
Ìgbà tó yá iṣẹ́ mi tí mi iṣẹ́ yẹn ti stop sá. Tí mo wá di tí mò ń fi roko.
Ok, ẹ máa ń roko. Ní tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ni pé báwo lẹ ṣe wá dèrò abẹ́ bí? Because now ibi tí mo wọ̀ sí, ṣe ibi lẹ̀ ń sùn tẹ̀ ń jí àtìgbà ojú àtìgbà ẹ̀rùn?
Bẹ́ẹ̀ni.
Ibi lẹ̀ ń sùn? Irọ́ ni.
Ibi nù ibi tó ń bọ̀ mo bẹ́ẹ̀ ni mo n ò ní bò.
Bá ń gbé orí pa nìyẹn.
Àwọn obìnrin yẹn ò lè wọlé, àwọn ló tó sí ní orí èkó.
Àwọn aládùúgbò ìdí ẹ̀dà náà.
Àwọn nìyẹn, wọn ò lè wọlé. Báwa ṣe lè gùn, àwọn ò lè gùn bẹ́ẹ̀.
Ẹ wá, mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni. Bàbá, ẹ pẹ̀lẹ́. Now, ẹ fọkúta lẹ̀. Now, mi tí ẹ mọ̀ ta máa kọ́ ṣe ná, but ẹ ti ẹ̀kọ́ ṣe ẹ̀, bóyá family wọn kan lè rí fídíò yìí, bóyá family wọn kan, ẹ̀gbọ́n wọn kan, àbúrò wọn kan. Bàbá, ṣé kí ni ẹ ṣe pé ẹ sick? Ṣé ẹ sick?
Mi ò sí ìkó.
Ẹ sick?
Mi ò sí.
Ok.
Ìgbà tí bíbà ni ìbá ẹ̀gbọ́n mi tí mo wí yẹn ló ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ló ní mo fi wá sọ́dọ̀ wọn.
Ẹ ra màmá, ẹ pẹ̀lẹ́ mà, ẹ má bọ̀, ẹ má bọ̀. Báwo lẹ ṣe jẹ́ ládùúgbò? Báwo lẹ jẹ́ ládùúgbò yìí?
Àdúgbò yìí ni mo gbé for long.
Ẹ
Àdúgbò yìí ni mo ń gbé for long time, over 20 years mo ti máa lè fún
Ẹ jọ, kí lẹ lè sọ fún wa báyìí?
Ibi tí wọ́n ń sùn kò ní tẹ́mi ti dádúgbò, mo bá wọn ní pé kò sílé.
Ọdún mélòó sẹ́yìn?
Èmi ti wà ní over 20 years mo ti wà ládùúgbò.
So ẹ bá àbáyìí bí?
Ibẹ̀ náà tó ń sùn, ibi ara ṣọ́ọ̀bù kan bẹ̀ náà ń sùn. Ìgbà tó yá, wọn tó bọ́ sí ẹgbẹ́ kan bẹ̀, wọ́n tún sùn bẹ̀. So later, àwọn akẹ́kọ̀ọ́ bọ̀ sí yíyá kan ti wà níbí mi ìrántí bó ti pẹ́.
Ó ti pẹ́ gan.
Sọ̀rọ̀ 6 years tí ẹ tó wá sọ yẹn.
Kì í sọ̀rọ̀ 6 years, kì í sọ̀rọ̀ 10 years gan.
Kì í ṣe 10 years, ó ti pẹ́ tó ti wà níbí.
Ṣé now, ṣé ẹ rí àwò pẹ̀lú wọn rí, ẹ̀rọ ọmọ pẹ̀lú wọn rí?
Rárá, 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 kò sí. Kò sí yàwó, kò sọ̀rọ̀, mi ò rí anybody rí pẹ̀lú mi.
Ah.
Mi ò rí anybody rí pẹ̀lú mi. Ò ṣe oko, wọ́n á roko ládùúgbò. Á fún wọn lówó, á fún jẹ ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ní anything láti fún wọn bí
Bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ rántí orúkọ yín?
Adébáyọ̀ lórúkọ mi.
Ẹ?
Adébáyọ̀ lórúkọ mi.
Adébáyọ̀ kíni?
Adébáyọ̀ Agboola ni.
Adébáyọ̀ Agboola.
Bẹ́ẹ̀ni.
Adébáyọ̀ Agboola.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni yín?
Òṣogbo ni.
Ọmọ ìlú Ọ̀ṣun Òṣogbo. Ní agboolé bolóṣogbo?
Ní ilé ọ̀jẹ̀ lẹ́yìn Òṣogbo.
Ẹ?
Ní ilé ọ̀jẹ̀ lóṣogbo.
Ilé ọ̀jẹ̀ lóṣogbo. Bàbá ní Adébáyọ̀ Agboola lórúkọ àwọn. Wọ́n ní ọmọ ìlú Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo làwọn, agboolé ọ̀jẹ̀. Bàbá, ṣé ẹ lè dárúkọ yẹn méjì mẹ́ta ní agboolé yín tẹ́ ẹ sì rántí, tẹ́ ẹ mọ̀, bóyá ẹ̀gbọ́n, bóyá àbúrò, bóyá fámìlì tẹ́ ẹ sì mọ̀?
Wọ́n ti kú.
Ẹ́.
Wọ́n tí wọ́n ti kú. Wọ́n ti kú.
Ẹ dárúkọ.
Ọ̀kan ẹnìkan jẹ́ Láwòrè, ẹnìkan jẹ́.
Láwòrè. Láwòrè kí ni?
Ti kú.
Ok.
Láwòrè Agboola náà nínú.
Agboola, ẹ̀hẹ́n, ẹ tún dárúkọ ẹlòmíì.
Ẹ̀gbọ́n mi kan náà yẹn dàgbà ju Láwòrè yẹn lọ.
Kí la lè ṣe fún bàbá yìí báyìí náà o? Torí òní lẹ máa kúrò níbí báyìí, òní lẹ máa kúrò níbi tẹ́ ń sùn sí. Number one nìyẹn. So one, ẹ̀kọ́ máa ṣí ẹ̀ gan-an, bóyá family wọn tàbí iye kan wọn àbí anybody lè rí wọn tó jẹ́ family, bóyá wọ́n tẹ̀ tí ń wá wọn gan tipẹ́tipẹ́ téèyàn ò mọ̀.
Mo máa ń lọ lé lọ́dọọdún.
Ẹ lọ ilé ìwé lọ́dọọdún.
Ní Òṣogbo.
Ọbẹjọ́ lẹ ti lọ ilé gbẹ̀yìn. Ẹ jẹ́ kó parọ́.
Ọjọ́ wo lẹ ti lọ ilé
Ṣàpè ní last year, mo sọ fún yín pé ìgbà tẹ́mi àti Kọ́lápọ̀ dúró, à ń sọ fún yín pé bóyá tẹ bá mọlé, Kọ́lápọ̀ tiẹ̀ garanti pé òun á tẹ̀lé wọn. Ìyẹn tó pe àwọn dáadáa pé òun á tẹ̀lé wọn pé tó bá mọlé. Wọ́n mi lò pé bàbá mọlé ọ̀rọ̀ last year lélẹ̀. Kò sí wọ́n ṣe ń sun bí kò tẹ́ everybody lọ́rùn.
Ẹ má bínú, kò dẹ sẹ́ni tó lè mú ọ sílé rárá.
Ẹ mọ̀ pé
Wọ́n kálukú pẹ̀lú tiẹ̀ dẹ̀, wọ́n kálukú arẹ́ǹtì lé ń bí gan ni, because area kí la wà, area challenge la wà.
Ọ̀sán sáàmì ní bíbá.
Ọ̀sásàmì. Kí la fẹ́ ṣe fún bàbá yìí báyìí o? Bàbá yìí tiẹ̀ máa kú òǹbí lẹ́nu, ẹ kú òǹbí lẹ́nu, àbẹ́fẹ́ kú òǹbí ni.
Ah, mo fẹ́ kúrò mi, mo fẹ́ má rí ibi tó dáa jù báyìí lọ. Mo fẹ́ kúrò.
Ẹ́?
Má rí ibi tó dáa jù lọ, mo fẹ́ kúrò mi sẹ́ẹ̀.
Ẹ ti jẹun láàárọ̀ yìí?
Mo ti jẹ, mo ti mu gàrí.
Kí lẹ ṣe?
Mo ti mu gàrí.
Láàárọ̀ yìí ẹ mú gàárì? Gàárì láàárọ̀ kùtùkùtù.
Wọ́n ní aṣọ tí wọ́n bá rí tó bá wà nílẹ̀, aṣọ yẹn náà wọ́n mú wọ̀, bàtà náà bó jẹ́sẹ̀ kan wọ́n rí, wọ́n mú un. Ó yẹ kó gba ọ̀pọ̀ àwọn bàtà yìí papọ̀ mọ́ra wọn.
Ṣé àwọn bàtà yín nì?
Ẹ, bàtà mi.
Àwọn aṣọ yín dà? Ẹ kó wá. Àwọn aṣọ yín dà? Ẹ kó wá, ẹ kó wá, ẹ jẹ́ rí.
Ọkùnrin tó ń sọ pé ó bá wọn pé.
Ẹ rẹ sá o. Yes sir. Okay sir. Okay. Ah, okay. Ẹ máa bọ̀. Kí lẹ fẹ́, kí lẹ
Nínú pẹ̀lú.
Okay. Kí lẹ lè sọ́n pa bàbá yìí?
Kí ìyá tó ṣe bàbá?
Ẹ.
Bàbá òkè inú ilé yìí ní tọ́wọ́ yìí pẹ̀lú gbé láti rẹ̀.
Like ẹ sọ sókè díẹ̀.
Wọ́n lo mọ́tò tẹ́lẹ̀.
Wọ́n lo mọ́tò lẹ̀.
Ìjàpá wọ́n ní machine ibi tí wọ́n máa pààkì ẹ̀ sí nì. Ìwáyà ni wọ́n láti lọ. Wọ́n ń ta nǹkan tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n wọn, wọ́n ní Sunday lórúkọ ẹ̀gbọ́n wọn yẹn wà ní kí lórúkọ ẹ̀ wà ní wọ́n ní wà lóṣogbo. Ọ̀rẹ́ wọn kan ti gbé nítòsí bí èrè máa ń fún wọn ní nǹkan yẹn lọ́wọ́ tó bí àwọn Sunday padà síbi wọ́n ní àwọn ènìyàn láti dá lọ.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́ bàbá. Náà nípa máa kọ́ ṣe ni pé wọ́n á ti ẹ̀kọ́ tún ara bàbá ṣe náà. Àtún ara wọn ṣe, wọ́n á gbé fún wọn, wọ́n wọ̀ṣọ sí wọn lọ́rùn, wọ́n á jẹun. Bóyá ká tiẹ̀ kọ́kọ́ lọ wá ilé kan gbà fún wọn náà. Ẹ́ ìjà lọ wá lè gbà fún wọn náà. Bẹ̀t ṣé ẹ ṣọ́ pé kò sẹ́ni tó ń wá bàbá yìí wá ń bì? Kò sẹ́ni tó ń wá wọn ń bì báyìí.
Rárá.
A gbọ́dọ̀ wà. Bàbá, kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún yín bẹ́ẹ̀ ṣe wà yìí?
Bá ẹni tó lè ràn mọ́ lọ́wọ́ nípa owó tí mo lè máa fi ṣòwò wà.
Ẹ sì lè ṣòwò bẹ́ẹ̀ ṣe wà yìí?
Mo lè ṣòwò tí n bá rí òwò, ṣèbí electrician ni mí. Mo lè mọ rẹ̀, mo lè ń ta material sí ẹ̀tẹ́lẹ̀ kó tó di pé gbẹ parun.
Ẹ sì lè máa ta material padà?
Ẹ, mo sì lè mọ̀ ta.
Material electrician. Ẹ ṣúọ̀?
Electrical, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣúọ̀?
Wọ́n ṣe mọ́ṣẹ́, ẹ ṣe nẹ́mbà iṣẹ́.
Ah, mo mọ sí mo mọ sí dáadáa. Mo mọ̀ nípa wáyà rìn, aṣọ àyà rìn dáadáa.
Dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Wọ́n tẹ̀ kọ́ tọ́jú.
Ẹ máa rí àánú gbà. So one, ṣe pé ibi tí bàbá yìí ti ń sùn, ibi tó ń sùn rèé tipẹ́tipẹ́. Mo rò pé one, wọ́n máa pray fún un náà. The bàbá nílò care, bàbá nílò care, bàbá nílò care, wọ́n nílò care, hospital, taking care of him, feeding, then ibi tó dáa díẹ̀ láti sùn. Then we can talk about opening a shop for him. So he's been here for a while, for past so many years.
Bí mo ṣe gbọ́ níbẹ̀, àwọn kan ní 10 years, àwọn kan ní 12 years àbí nǹkan kan. So wọ́n ní bí bàbá yìí ti wà tipẹ́tipẹ́. Kí lórúkọ ẹ, forúkọ yín?
Adébáyọ̀ Agboola ni.
Ẹ́?
Adébáyọ̀ Agboola ni.
Adébáyọ̀ Agboola. Ẹ má wọrí, àánú máa dìde, àánú máa dìde. So àwa ti wà ń bí, Ọlọ́run wà ń bí. So àkókò yìí ló tó náà, àkókò yìí ló tó náà. So ẹ máa rí àánú gbà. Ó yá, ṣé ṣáà lè máa mú ọ lọ báyìí ni?
Ọlọ́run tó Ẹ lè mú wọn, ẹ lè mú wọn lọ, ẹ free, ẹ mú wọn lọ.
Ẹ jẹ́ kó fẹ́ràn àwọn
Ẹ máa
Ó yá, àwọn aládùúgbò dà? Ẹ wá sọ̀rọ̀ ẹjọ́ yìí tẹ́jẹ́ aládùúgbò. Ó tọ́dún mélòó tó ti wà ń bí? Ó tọ́dún mélòó tó ti wà ń bí? Ẹ́? Ẹ́?
Àròkọ ẹ̀ tó bá lówó náà.
Ìgbà kan náà ti tẹ́lí ìjọ tọkọ ń sì sí abẹ níbẹ̀, ìgbà tó sílé yẹn sí ló jẹ́ kó bọ́ síbí.
Àwọn náà Àwọn onílẹ̀ yìí fẹ́ tà bí mi.
Ẹ fẹ́ ta bí.
Wọ́n fẹ́ tà ní, wọn ò tí ì rí ta. Tó bá ti lè rí ta, kò ní síbi tí wọ́n máa sùn.
Nǹkan tí mo rò lọ́rọ̀ bàbá tí mo fi pè yín, bàbá náà ò rí ṣọ́fẹ̀ àwọn láti ṣiṣẹ́ mo máa ń pé kí ni bàbá tó fẹ́ ṣe. Ìjọ tó wá dijọ́ Sátọ̀dé yẹn, bàbá ò lè dìde. Mo wá gbóúnjẹ wá fún wọn pé kí bàbá lè, èmi mo gbóúnjẹ wá fún pé èmi tó má sì gèmí náà máa pa àwọn aládùúgbò tá a máa tìjì fún wọn. Wọn ò lè ṣe nǹkan kan mọ́ pé tí bàbá yìí wọ́n tó táì tí bàbá fẹ́ Bóyá ó ti tó táì.
Ẹ jẹ́ á dìde fún bàbá yìí. Ẹ jẹ́ a máa gba a wà ní ọgbà fún wọn, a gbé wọn lọ sọ́spítù, wọn á jẹun, wọn á raṣọ fún wọn. Ẹyẹ yẹn lè pè, ẹ pè sórí 07054900751. So ẹ ṣí ẹ gan. Then mo fẹ́ kọjá pé àwọn èèyàn wọn kan á rí wọn, because bàbá sì máa ní family láyé, bàbá ní family láyé. So àwọn tó bá ń wò ó, ẹ ti mọ̀ pé program yìí ó máa go viral gan. So ẹni tẹ́ bá jẹ́ family, tẹ́ bá rí wọn, ẹ wá wọn wá sí Àgbàlá Gabriel. So ẹ̀yin tẹ́ bá jẹ́ family, tẹ́ bá rí wọn láti èní, ẹ wá wọn wá sí Àgbàlá Gabriel ní Ẹgbẹ́dá. Àgbàlá Gabriel, junction Ẹgbẹ́dá gẹ́gẹ́ ló wà. So God bless you. Ẹ pèlè bàbá, kí lẹ fẹ́ kó ń bì báyìí?
Kò sí nǹkan tó fẹ́ kó. Kò sí nǹkan tí bàbá lè kó.
Ẹ tí wọ́n fún wọn láṣọ.
Bàbá, kí lẹ fẹ́ kó?
Èmi fún wọn láṣọ.
Aṣọ tí mo
Aṣọ yín dà? Ẹ tú dálẹ̀ kí n wò.
Ẹ tú aṣọ yẹn dálẹ̀. Ó ti wọ́n wọ́ dọ̀tí ni. Eléyìí mo ṣẹ̀ṣẹ̀ fún wọn níjọ́ Sátọ̀dé mo ṣẹ̀ fún wọn.
Sẹ́ẹ̀kó dání ni?
Àbá Ẹ lè kó lọ́mọ.
Ẹ kó lè dání. Ṣé tẹ̀lé mi? Ẹ ń bàbá.
Ẹ bọ́ aṣọ lè. Bàbá, ẹ bó lè.
Kí náà àwọ̀?
Ẹ bọ́ tí òkè yẹn. Ẹ bọ́ tòkè yẹn.
Èmi ò mọ̀ pé tóòtọ́ ni.
Ẹ rò bí àmọ̀ ìṣeré ni.
Èmi ò èmi àwọn bá ti kó gbogbo ẹ̀ gan dání. Bàbá.
Ẹ jẹ́ ká bá wọn gẹ̀ẹ́ta aṣọ.
Orí
Ẹ jẹ́ kí n pẹ́ tó máa pàṣẹ wá fún wọn bí.
Wọ́n máa kọ́ wẹ̀, wọ́n kọ́ gẹrun ẹ̀, gbogbo yẹn là á kọ́.
Wọ́n lè jẹun ládùúgbò yìí náà.
Wọ́n bá gẹrun, wọ́n á wẹ̀, wọ́n á lọ
Wọ́n lè jẹun bí náà.
Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, wọ́n á ṣe gbẹ̀ fún church.
Lóyà.
Ṣé wọ́n ṣàlè gbé wọn kúrò níbí?
Ẹ lè gbé wọn kúrò, ah, kí ló dé?
Wọ́n lè gbé wọn. Ṣe rí nǹkan tẹ́mi kọ́ rò pé bóyá kọ́ wálé fún wọn ládùúgbò tó.
Náà ọ̀dọ̀ wọn lé fún wọn ládùúgbò. Àdúgbò wọn wálé fún wọn. Lálẹ́ fẹ́ ṣé wọ́n lè fẹ́ tẹ́kì àwọn.
Tó máa mú wọn lọ ní. Tó máa mú wọn lọ.
Bàbá, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Mo ní owó ni mo fẹ́ tí máa fi lówó tí mo lè fi ṣe máa fi ṣòwò.
Ẹ́?
Owó.
Owó ẹ fẹ́ ṣòwò? Irú òwò wo?
Kákan jókòó ká máa tajà.
Ẹ kí n máa tajà.
Wọ́n máa ta nǹkan.
Irú ọjà wo?
Bí ẹ mo fẹ́ kó à tí n bá máa ráyè tó sọdá sí bòmíì mi mà.
Irú òwò lẹ máa ṣe?
Electrical something ni mò ń tà.
Electrical stoves. Ok, ó yá.
Ṣebí tí ẹ tán náà ṣe
Ẹ ṣe tó ń tà tẹ́lẹ̀ náà ni.
Ẹ bá mú ọ lọ́wọ́, ẹ jẹ́ bàbá já lọ.
Wọ́n ní mọ́tò tẹ́lẹ̀. Ó yá, ẹ já lọ.
Ó lágbára o.
Ẹ wọ Nínú gbogbo ẹ̀.
Bàbá náà bàtà yẹn. Ẹ wọ kejì yẹn.
Ẹ wo ilé. Ó dà pé lè sísan rẹ̀. Black yìí.
Ẹ wọ black yìí, eléyìí sì.
Jẹ́kọ̀ wọ̀ yẹn, jẹ́kọ̀ wọ̀ yẹn. Wọ́n lọ ṣéǹjẹ̀ lọ́hùn. Kọ́kọ́ fi rìn ni.
Ẹ tí wọ́n tọ́jú wọn náà náà mọ́ kó bàtà fún wọn.
Yeah. Ó jẹ́ lọ. Ẹ ṣeun gan o, ó lágbára o. Mo gbọ́dọ̀ ń pàdé o.
Náà tó tọ́ ni.
Kò sí lọ́nà.
Màá fẹ́ kẹ́yìn àtẹ̀yìn méjì kan kí wàá wò wọ́n ní Ní àárọ̀ ọ̀la Sunday.
Mo máa wà. Mo máa wà.
Ẹjọ́ àwọn èèyàn bíi méjì kan tẹ̀lé wọ́n wá wò wọ́n ní Àgbàlá Gabriel ní
Mo máa wá. Èmi tiẹ̀ máa wá. Mo máa wá láàárọ̀ ọ̀la.
Àjọ gbalẹ̀ fún wọn náà ni. Bàbá dà, ẹ jẹ́ ká máa ra.
A máa yà sọ́dọ̀ ẹ̀ tí bá ń bọ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ti wá jẹ́ kí wọ́n fọ fẹ́ǹsì kan tó wọlé.
Ẹ mọ̀ kó fẹ́ talẹ̀ wọn jẹ́ káwọn èèyàn máa kọ́ máa sá pamọ́ síbí náà ni.
Àwọn nìkan ló ṣe fẹ́ǹsì ní ọgbà wọn. Tó
Ibẹ̀ ilé ìtẹ́lẹ̀ àwọn èèyàn gbé bẹ̀. Wọ́n ní wọn kúrò ní. Náà bàbá wà ń bì.
Ó ti sàn.
Mo ti sẹ́ǹdì ẹ̀ sí yín rí.
Kí ló ṣe yín lẹ́sẹ̀?
Accident náà.
Ń bọ̀ ní mo ní ṣe kí ni iléeṣẹ́ ọlọ́pàá mi rẹ̀? Iléeṣẹ́ ọlọ́pàá mo ló wà mí rẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá. Oríta nìyẹn. Oríta ni.
A gbọ́dọ̀ débẹ̀.
Àwọn tó tún lè jẹ́ evidence ládùúgbò tó ń ti pẹ́ àwọn bàbá nìyẹn.
Bàbá yìí.
Bẹ́ẹ̀ tó wà lọ́kàn they can jẹ́.
Máa ń gbójú bàbá. Bàbá ẹ ra sà. Ẹ ra bàbá.
Good evidence about this baba.
Okay.
You understand me?
Okay.
Bàbá yìí ibẹ̀ ló ń gbé tẹ́lẹ̀. But sọ́dílé ilé ilẹ̀ yẹn ló ń gbé tẹ́lẹ̀ kó di kó wó ilé ilẹ̀ yẹn.
Ilé ilẹ̀ yẹn tí mo sọ yẹn.
Sọ́dílé ṣá ni àdèrí bàbá mọ́.
Ẹ rí wọn mọ́.
Ìgbà tó wáyé tán.
Ẹ jẹ́ mi ò fò bí iná mo gbé o.
Ẹ jẹ́ kí n gbé fúùtù.
Ẹ jẹ́ kí n gbé. Ẹ̀yà.
Ẹ̀wọ̀ ibẹ̀ tú.
Ẹ̀yà máa bọ̀, ẹ máa bọ̀ ibi ìṣiṣẹ́ fún mi.
Sorry o.
Ẹ jẹ́ bàbá mọ̀ nǹkan ni.
Sọ́dílé ṣá bí àdèrí bàbá mọ́ nìyẹn.
Bàbá dà.
Ẹ̀mí rẹ̀ sáà
Nígbà tí tó máa di pé
Bàbá máa bọ́ta fún wa. Bàbá mọ̀ wọ́n sí Ẹ ti
Wọ́n ti jọ gbé wọ́n ti jọ gbé rí. Ẹdún ẹdún.
Ẹ bá mú wọn bá súnmọ́dọ̀ wọn.
Ilé tà nígbà tó wá dé, wọ́n lọ fọ̀rọ̀ fún ìsìnkú àti níbi báyìí. Wọ́n lọ bá ìlú sọ pé bàbá yìí bóyá ṣe wà ní ìlú ti lè kó ń bẹ̀ yẹn tó gbogbo ìwà tó ń dùn tí ò ṣe pé kí ọ̀rà ìsìnkú àti wá fún ní ilé ń bẹ̀ yẹn pé kó máa gbé bẹ̀, kó máa gbé ibẹ̀ yẹn. Ó ń gbé bẹ̀ ní yàrá yẹn, ó dẹ̀ fún wọn tó máa yàgbẹ́ sí fún tó máa wọ̀ fún ó dẹ̀ fún lówó owó oúnjẹ nígbà yẹn. So later ṣá àtọ́ pé kí n ṣá àwọn tí a gbèsè mẹ́sàn-án gbogbo bẹ̀rẹ̀ ní ìdíjà tó wà pé bàbá kò tó bàbá kò lè ní bàbá ìfẹ́ ní kò ń gbà síbẹ̀ yẹn bóyá ṣe bóyá ṣe bóyá ṣe ìyá ìbá sọ pé kò ní wọ́n tún mú síbi gáréèjì mọ́tò tó wà gbé bẹ̀ àmọ́ bọ̀ wọ́n gbé síbẹ̀ yẹn. So later ó ṣe ń bìhé tó ṣe bẹ́ẹ̀ tó ṣe ìsìnkú àti wọ́n sọ pé kò bí wọ́n wá pé kí àti fàtí ẹ̀ pé kó lọ bá wọn wá ilé èrú mi kókó lọ́yìn wọ́n mú lọ síbẹ̀, wọ́n lọ rẹ́ǹtì rúùmù síbẹ̀ tó ń gbé bẹ̀ tó dẹ̀ fún lówó oúnjẹ tó ṣe fìyẹn bàbá yìí pé kí ó tún bá wọn lọ lọ́rùn òtútù kò bẹ́ẹ̀ ní ìjà ní wàhálà ní wọn bá wọn fà. Náà nígbà tó kó bẹ́ẹ̀ náà, ọ̀gbẹ́ni kò tún wá tó jẹ́ gẹ́gẹ́ bí àwọn ọ̀rẹ́ mi, wọ́n tún wá àbáyé lọ sílé wọn lọ́nà àpáta lọ́hùn. Wọ́n fún ní ọkùnrin lóúnjẹ, wọ́n fún pé kó mọ láti ìgbà tàbí kí aṣọ tẹ̀bárí bàbá yìí báyìí ẹ̀rọ pé wọ́n tọ́jú ẹ̀ oúnjẹ ẹ̀ tó ń sábẹ̀
Tọ́jú wọn yẹn ní ìtọ́jú wọn.
Ẹ̀ tó ń sábẹ̀.
Èèyàn ti gbé fóònù wọn tún ta.
Bọ́ ṣe wà ń sìn, wọ́n á nílò ẹnìkan lọ́dọ̀ wọn. Kò sí tó máa lò, kò sí tó máa ṣe fún wọn tó, wọ́n á nílò ẹnìkan láti máa mójútó wọn, láti máa mọ́nítọ̀ wọn.
Bẹ́ẹ̀ni. Ìgbà tó ń bá wọn roko ládùúgbò wọn báyìí, tẹ́ bá tó wá pé ìfẹ́ roko, a ní kò mú wọn fún lọ́wọ́ pé láti fi ìfẹ́ ìgbà tí bàbá bá lọ, ìgbà náà ló gbà lọ.
Tó bá tẹni tó bá ṣe bí
Wọ́n sọ fún mi báyìí lọ́ọ̀sì mẹ́mórì.
Lójú ọkàn wọn kọ́ ló.
Èmi gan lára tó bá kó fẹ́ bá mi roko lọ́dọ̀ mi bẹ̀ yẹn.
Bá fún lówó, ó lè ní 1,000 tí àbàbà lọ, ó lè tó lè bí bàbá ìgbà níta bá ro ńkọ́ ànígbà wo nìyẹn tó bá ti fún yín lówó, àwọn èèyàn dájú kó ti fún yín lówó, ànígbà owó mẹ́rì àwọn tó gbọ́n sọ pé kí ó ti ní.
Tọ́ máa ti ní lóko díẹ̀ tọ́ bá ilé lọ.
Ibi tó wá ń sùn sí yẹn ló ń bà mí lẹ́rù gan. Wọ́n ń sọ fún wọn ní ìyá báwo lè ṣe máa sùn láà oníkó mi ẹjọ́ gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ yẹn, oníkó sí wọn kan, oníkó sí wọn kan tó bá ti sùn wọn ti fàṣọ bóra ní òtútù nínú òjò burúkú burúkú tó rọ̀ yẹn. Wọ́n bí bàbá tójó kí nǹkan bẹ̀ yẹn alójó kì í pa
Ọlọ́run ló mọ ọjọ́ tí mo ti ṣe.
Ó ní ìdí, ó ní ìdí.
Ó tutù ọkọ mi òun fẹ́ ló máa gbẹ́sẹ̀ lẹ́lẹ̀, a máa sí, a máa sí torí ẹ̀ ọmọ yóò wọ̀ pàtàkì etí ìgbàgbọ́ báyìí.
Wọ́n ṣe wá mú yìí.
Àti ẹ̀kọ́ máa dé police station fẹ́ láti give report, so láti gbé wọn rí.
Yes.
Á fún wọn nítọ́jú, wọ́n á ṣe àbá máa wà ókè. Ṣé mo rí ìyá ńgbà mi àtúnṣe máa ń sàn ibi nǹkan mi.
Ó dẹ̀ láwọn ọmọ gan, ọmọ gan ó gun machine lẹ́sẹ̀, ó gun machine ní machine ọ̀nà àjọ ìrọ̀ ló ti l'accident.
Ṣé ẹ bímọ ni bàbá?
Hey, ó bímọ, irọ́ ló pa.
Àwọn tó jọ gbé nínú òbí bàbá.
Ó bímọ yìí tó máa ń tẹnu mọ́ láti ẹjọ́ ẹ̀ náà ní páwọn òbí mọ́.
Màmá, báwo ni ẹ ṣe fún wọn bímọ?
Àjọ gbé ní gbà tó ní accident ní Adé Ọ̀yọ́ yẹn ní ẹ̀gbọ́n ẹ̀ wá mú ní a pé ẹ̀gbọ́n ẹ̀ ń gbà yẹn, wọ́n ní wọ́n sọ nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ ń gbà yẹn tí ẹ̀gbọ́n ẹ̀ wá mú láti Òṣogbo tó ń mú lọ ńgbà tó gbádùn báyìí, bí bàbá tún ṣe padà sí Ìbàdàn yẹn, ẹ̀gbọ́n yẹn tún wá again pé kí ló dé, kí ló fẹ́ máa ṣe.
Ẹ̀yin ni wọ́n bímọ bàbá, mo lẹ ti rọ́mọ lẹ́yìn wọn.
Nígbà tó ń gun machine, nígbà tó ń gun machine lọ́nà àdé Ọ̀yọ́ tó l'accident, àwọn ọmọ yẹn ló wá.
Ẹ́? Ẹ Àwọn ọmọ wo?
Àwọn ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan.
Ẹ gbọ́, àwọn tó wá yẹn bóun náà ti jẹ́ bàbá? Mo ń bọ̀. Àwọn tó náà wá yẹn bóun náà ti jẹ́ bàbá?
Àwọn ẹ̀gbọ́n wọn àtàwọn àbúrò wọn.
Tó kó wá yẹn, ó lè jẹ́ ọmọ brọ́dà mi ni wọ́n.
Àwọn ọmọ ẹ̀gbọ́n wọn ni wọ́n.
Ààrẹ nìkankan tó wá wọn wá o. Ẹ̀gbọ́n ẹ̀ tiẹ̀ ń wá àti àbúrò ẹ̀ ń gbà yẹn, ó kọ́ lóun ò lọ ni.
Bàbá, ẹ̀yin nìkan lẹ́ ń sọ pé bímọ, ẹ̀yin nìkan lẹ́ ń sọ pé bímọ.
Bóyá àwọn tó ń rí pẹ̀lú wọn náà ṣe sọ
Àwọn ọmọ ẹ̀gbọ́n wọn, bóyá wọ́n tọ́jú wọn gbà yẹn, ẹ̀gbọ́n wọn lè sọ pé kéèyàn wá
So àwọn tó wà wọ́n, ṣé wọ́n sọ fún yín pé ọmọ tí wọ́n ní bàbá?
Àwọn fúnra wọn ò ṣáà lè sọ.
Wọ́n ní bàbá.
Wọn ò lè bímọ kọ́kọ́ wọn fún wọn. Àní wọn ò bímọ.
Ìgbà tí màmá tó nílé màmá dúró tì.
Èèyàn ò lè bímọ kọ́ mọ́ mọ̀.
Ẹ́
Èèyàn ò lè bímọ kọ́ mọ́ mọ̀. Ìyàwó tí mo ní kó ìgbà díẹ̀ tí nígbà tí òbí bí òlójú òbí kan mo ní kó máa bá tiẹ̀ lọ kọ́wọ́ fún ọ.
So ẹ bí nǹkan bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ bí ọmọ rí.
Ẹ̀gbọ́n àti àwọn àbúrò yẹn máa ń wá gbà yẹn dáadáa dáadáa.
Wọ́n sì máa lé wọn lóṣogbo.
Wọ́n mú àdírẹ́sì lé wọn náà, àdírẹ́sì àdírẹ́sì.
Bàbá, kí lẹ korúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Adébáyọ̀.
Ẹ́ Adébáyọ̀ Agboola.
Adébáyọ̀.
Ó dà sá. Ó yá, ẹ máa mọ̀ bọ̀.
Wọ́n mọ̀ lù wọ́n máa gbọ́
Wọ́n mọ ilé bí wọ́n bá ṣògo, wọ́n máa ń sọ.
Ẹ ṣé gan-an.
Bàbá má padà wá bímọ o.
Wọ́n lè padà wá. Ọ̀dọ́ bá ti tọ́jú wọn tó ti wà òkè.
Má padà wá o.
Wọ́n máa tọ́jú yín lọ́hùn, ẹ fọkàn balẹ̀ síbẹ̀. Wọ́n máa raṣọ fún wọn, wọ́n ti ń gbà yìí. Wọ́n máa jẹun ṣe gbogbo ẹ̀ fún wọn.
Ẹ bá ń pa gáàsì o. Ó ti
Ẹ dákun, tó bá sì fẹ́ òjìmọ̀ kọ́mọ wà bàbá. Kò sí èsì bó ṣe fẹ́ jẹ́ kó sọ́mọ yẹn ṣe lè
Òótọ́ sì ni wọ́n bá kó láìkí mineral. Àwọn àti mineral.
Ló ń kó lọ yìí.
Ṣé tí wọ́n ń kógò lọ ni ọwọ́ ta lẹ ti rà?
Igbó owó ti pẹ́ tí mo ti máa ń kógò mi káàkiri.
Bàbá ìfìkò lẹ́sẹ̀ tún kógò lọ.
Tèmi gbọ́dọ̀ síbẹ̀.
Ẹ jẹ́ kán lọ.
Lọ́dọ̀ mọ́mí ọ̀sẹ̀ bá múgò tó ẹ̀ tajà fún wọn. Ṣé ẹ tajà fún wọn ni? Mo ti wọ̀ fún àti mọ́mí rẹ̀. Ó tajà fún wọn. Àwọn tá à ń tajà fún wọn bíbí ni.
Yàrá yóò tajà fún ọ. Àwọn tajà fún ọ.
Méjì, àwọn olóhùn méjì ẹ̀ tajà fún wọn.
Ẹ má wò kúta òkúta mi.
Tó máa ń dàrú àwọn bọ́ọ̀kì wọn dàrú.
Pẹ̀lú bí ti máa ń bọ̀ tó ti máa ń mú rẹ̀.
Bọ́ọ̀sì yẹn lẹ́yìn wò. Bọ́ọ̀sì lẹ́yìn wò kó bí ó ń bọ̀.
Ṣàrọ̀ ọ̀kadà kan sí.
Ẹ jẹ́ ń gbọ́kadà wá.
Ṣé àlérí Mikra ni? Mikra ó sì pè Mikra yẹn pè tá a bá rí kán wá wá. So right now we are going to the police station. Come report to the station. Yeah. Ẹ jẹ́ àbáyẹn jókòó, ẹ jẹ́ kó jókòó náà, ẹ jẹ́ kó jókòó náà, kán fi mú Mikra yẹn dé. So we go to the police station to report ohun tí ó ṣẹlẹ̀ ọ̀rọ̀ ṣàkóso kó tó di pa máa mú ọ lọ sí kó tó di pa máa mú ọ lọ sí church. Wọ́n mú ọ ní church, wọ́n á tọ́jú wọn, ọ̀pọ̀ lọ hospital, wọ́n á tọ́jú wọn. So wọ́n lè gba gbogbo agbálẹ̀ fún wọn. Wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Ọlọ́run á ṣe ẹ̀yìn tí Ọlọ́run wá fi sí lọ́kàn láti darapọ̀, láti be of support, do it. So a máa gbìyànjú tiwa. So at least we try our best and God will give us the best. So bàtà wa máa rí wọn sí náà tó bá délé sí àtúmọ̀ padà ṣe láì kò sọ wọn á wẹ̀ wọn, wọn á bẹ̀rù fún wọn. So Àdẹ́gba nurse fún kó tọ́jú wọn, medical check medically. So a gbàgbọ́ pé ohun tó ń ṣe wọ́n kì í ṣe títí láì. So it's one of the battles of life. Ara àwọn ogun téèyàn ń jà láyé nìyí. So ogun ò ní gbé wa mì. So thank you so much. Share it, share it. So ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, kẹ́ pè sórí 07054900751, 07054900751. So àgbà Ọlọ́run gbọ́ fún àtìlẹ́yìn. So God will stand up for us. Ọlọ́run ìdílé fún abẹ́rẹ́ àwọn. So God bless you. Ẹ̀yin tí ẹ fẹ́ support, account number one lọ, account number one, 1313724434, 1313724434 or Zenith Bank. So Àgbàlá Gabriel Odegun Charity Foundation. God bless you. Ojú òní tí mi wọ́n lọ mú kó àwọn kan gbogbo ọkọ̀ òkè wọ́n kọ́ nìyẹn. Ta ló mú? Àtà ló lọ mú? Ẹ̀kọ́ ètò ọ̀pá lè máa lọ. Ṣé ẹ rí ni?
Àmì Jésù ẹ̀ní wáyà fẹ́ẹ̀ bímọ. Mọ́nà ẹ kúrò girama.
Wọ́n ti pẹ́ nìkan, wọ́n ti fẹ́ lọ mú wá.
Gbogbo wọn ni ọmọ bàbá pọ̀.
Ta ló pè mí?
Oúnjẹ tó bá wù ú máa fún un. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́. Ẹ dẹ̀ máa gbàdúrà.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àtẹlé, tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí wò mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.